Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Á dẹ̀ dáwọ́, á dẹ̀ pààyàn lẹ́ẹ̀kan náà.
Mohbad's life was taken violently. You know why I'm using the word violently?
You are not making sense.
Because even the father testified that he saw blood in his room.
You are not making sense.
The police supported it by saying he bled profusely. Folashade supported it by doing a video by saying, "Wunmi, mo sọ fún àǹtí mi pé ẹ̀jẹ̀ tá a rí yẹn, ṣẹ́jẹ̀ yóò pọ̀ jù. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀." Àǹtí mi Àṣàbí, wọ́n ń dédé gba ẹ̀jẹ̀ ní ara àyàn. It has to be violent.
Ó ń ṣàn ni, ó ń ṣàn bí omi ọ̀gbàrá.
Àǹtí mi, ẹ̀ gbọ́. Wọ́n ń dédé gba ẹ̀jẹ̀ ní ara èèyàn. It has to be violent. Break the foundation. Ó ti yé yín.
Bàtàwọn ọlọ́pàá wá débẹ̀.
So the big question we are asking ourselves, I have just mentioned four homicide cases that the Nigerian police, ẹ jọ̀ọ́, Ondo Police Command, are they outside Nigeria?
Ọwọ́ abọ́ mi ọ̀gbàrá ẹ̀jẹ̀ ńbẹ̀.
They are not from Niger, they are not from Cameroon.
Flowing like a
The police command that cracked Ajumogobia's case for in Parkview, they are in Lagos. Oh. The police that cracked Mojisola Awesu that was killed in Kwara State, ẹ jọ̀ọ́, Kwara State is still part of Nigeria, okay?
Ngozi, you are shouting.
So we can call them Nigeria police. The police that cracked and tracked down Ayomide Adeleye, that killed Christiana Idowu in Ikorodu, ẹ jọ̀ọ́, they are part of Lagos, Ike, and Lagos is still under Nigeria.
Ngozi olórí Kẹ́mi.
I'm asking the question again. Why is Mohbad's case different? 19 months. Even when all the evidences are clear.
Ask Google.
Ẹ̀dẹ̀lẹ̀ kàwé.
Even when we know we can begin to put two and two together and even crack the case as onlookers, as outsiders, as the public. Why has the police not done the needful?
Statemi mute o. Statemi
Why has the police not wrapped up the closest person to Mohbad, who is Wunmi?
Lọ rap Lọ rap.
Question lábẹ́rẹ́ o. Because we have track record, mo dẹ̀ ti ka track record mẹ́rin sílẹ̀. So táwọn ọlọ́pàá náà bá wà bí tó bá ń gbọ́, wọ́n á mọ̀ wípé a parọ́ mọ́ wọn.
Ẹ wọ́n gbọ́, wọ́n rí i pé ọ̀dẹ̀ ni.
Ọlọ́pàá ṣe bẹ́yìn lẹ crack Ajumogobia's case.
Wọ́n rí i pé Arìndìn ni.
Ṣe mọ àwọn tó pa? Ṣe bẹ́yìn lẹ crack Debbie Ọlákúnbi Adenes case l'Ondo State? Tẹ́ mọ àwọn tó pa? Ṣe bẹ́yìn lẹ crack case Christiana Ìdòwú tá pàtàwọ́ fún gbogbo yín? Ṣe bẹ́yìn lẹ crack case Mojísọ́lá Àwésù? Ṣe bẹ́yìn lẹ crack case Tolú tó pa girlfriend ẹ̀ níjẹ́ that gospel singer?
Wọ́n ti wá sọ pé wọ́n pa Mohbad ní báyìí.
Mélòó mélòó la fẹ́ kà? We are asking again, why is Mohbad's case different?
Wọ́n ti wá sọ bẹ́ẹ̀.
And I've come to the conclusion, my people, allow me to make this submission to the end. Mo bẹ̀ yín ni. I have come to the conclusion wípé àpájọpọ̀ ọwọ́ ló pa Mohbad.
Oh my God.
Ẹ béèrè lọ́wọ́ mi pé kọ́ni conclusion ẹ̀ wá gbèdé.
Which I call community. Àpájọpọ̀ ọwọ́ ló dá ẹ̀mí Mohbad ní ègbodò.
Wow. My Àpájọpọ̀ ọwọ́.
Àpájọpọ̀ ọwọ́ ni. That is why his death is full of high level conspiracy.
Sọ pé pọ̀.
High level conspiracy.
Sọ pé pọ̀.
High level conspiracy. Let me start by the first one.
Ẹ bá mi Ẹ bá mi encourage wọn now, ẹ jọ̀ọ́. Kò easy. Please encourage her for me, please. God bless you all.
Making sense.
Ẹ ní sáláì ní ohun tó dára. God bless you. Continue, ma.
Let me start with the first one. Ẹ jọ̀ọ́, maybe I did not get the memo.
O lè get.
Maybe I did not see the social media post. Please, has any artist in Nigeria made any post saying, "I want justice for Mohbad"? Ẹ jọ̀ọ́, ṣé ẹnìkan tó ń kọrin àbó ní drama kan ó ti ṣe post? Bóyá mo lè má rí, ẹ jọ̀ọ́, ẹ já mi sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ ẹ̀. If there is any artist or any actress àbí any actor àbí any yeye Briti has made a post to say we want justice for Mohbad, comment section, panelists, ẹ bá mi forúkọ ẹ̀ sí tó bá wà.
Àbí Yomi Fabiyi, Yomi Fabiyi, Yomi Fabiyi.
Àfi Yomi
Because I don't see. I may be wrong.
Yomi Fabiyi.
Only Yomi Fabiyi and BVN. Only Yomi Fabiyi and BVN.
Orí yín burú.
Best.
Ni o àti VDM.
Ìyábọ̀ Òjó tó Ìyábọ̀ Òjó tó bẹ̀rẹ̀.
Okay, let us remove Yomi Fabiyi and VDN because those ones are known to be activists.
Kí ló wá kò wá justice orí yín ti dàrú.
Ṣó yé yín, Yomi Fabiyi ti catch name fún ara ẹ̀, niche fún ara ẹ̀ as a public defender, as an activist of the masses. Same thing VDM, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi yọ àwọn yẹn kúrò nínú àwọn tí mò ń bá wí.
Àwọn àrìndìn.
Jọ ẹni àwọn tó ń mú microphone dání Tó ń lọ fún site, tó ń lọ ń ṣe drama, èwo nínú wọn ló ti jáde wípé a fẹ́ mọ ikú tó pa Mohbad? Mo bẹ̀ yín ni, ẹ bá mi fi sí comment section.
Torí wọn ò níṣẹ́ ni.
From where I'm standing, àǹtí mi Monjọlá, mi ò tí ì rí.
Wọn ò níṣẹ́ bíi tí Mohbad
High level conspiracy number one.
Best friend ẹ̀ go kọrin fún.
Mohbad nìkan ló máa kọ́kọ́ kú láyé.
Lizzy Anjorin.
Okay, Lizzy. Ìgbà tó yá, Lizzy dákẹ́. Ìgbà tó yá, Lizzy dákẹ́.
Àwọn aláwọ̀ òkú.
High level conspiracy.
Best friend ẹ̀ gan ò kọrin fún sẹ́, Bella kò kọrin fún.
Tèmi ló ń sọ fún ni Bella lọ fún show, wọ́n gbé portrait Mohbad wá fún, ó reject ẹ̀, ìyẹn ló sọ.
Sọrí fún ẹ, máa bẹ̀rù Ọlọ́run ẹ̀yin.
Wọ́n gbé wọ́n gbé portrait Mohbad wá fún Bella on stage níwájú.
Àwọn people yìí ń pa irọ́.
Ah, àwọn people yìí pa irọ́. Best friend ẹ ò kọrin fún un. Ah, kí ló dé? Irọ́ ojúkorojú ṣe wá pa yín báyìí?
Ó reject ẹ̀.
Àwọn alásọdùn. Àwọn
Má jẹ́ kó pa ẹ́ o. Má jẹ́ kó pa ẹ́ o.
High level High level conspiracy from the music industry.
Bunch of
The second level of conspiracy is coming from Mohbad's family. Ìyẹn ló burú jù. Conspiracy tó wá láti inú ilé Mohbad, break the silence, ṣó fẹ́ gbọ́, òun ló burú jù. Tí wọ́n bá ń sọ wípé, ẹ̀yin èèyàn mi, Delta àti Yorùbá ni mí, my Delta blood is more dominant. Tẹ́ bá rí mi, Ìbò lẹ máa pè mí. So mo fara mọ́ Delta gan. Àrékèrèké Yorùbá ti pọ̀ jù, ẹ má bínú. My father is a Yorùbá, Ẹ̀gbá ni bàbá mi. Àṣàbí, tó fẹ́ gbọ́, wọ́n ní tó bá sọ wípé ogun ìdílé ló le jù láti ṣẹ́, ẹ fi family Alọ́ba yìí ṣe example gidi.
Honestly, àṣìgbé ẹbí gidi.
Àti ní Àṣàbí, tí wọ́n bá sọ wípé ogun ìdílé, tẹ́ bá ti ń gbọ́ tẹ́lẹ̀, tẹ́ rò pé àgbẹ̀ wọn kàn sọ ni.
Kò sí ogun kankan bì kan, ogun ìdílé ló wà.
Tó bá ti sọ wípé Tó bá ti ń temperature ajá fún ìyá mi, tó bá ti ń sọ fún wípé ogun ìdílé ló le jù láti ṣẹ́, àǹtí mi ìyá Paris, ẹ máa rántí family tí Mohbad ti jáde. Bàbá ńlá example ni. Ṣe fẹ́ gbọ́?
Àwọn àgbákò àgbákò family.
High level conspiracy, high level conspiracy tó wà ní inú ìdílé Alọ́ba tí Mohbad ti jáde. Bàbá mi, break the silence, tó fẹ́ gbà, Ọlọ́run nìkan ló lè tú.
Ẹ ṣáà rí bó ṣe ń fẹ̀ fún ẹ wọ ẹ fílẹ̀.
Bàbá, màmá, Àdúrà, Blessing, ẹ má jẹ́ ká tanra wa jẹ.
Fẹ̀ fún o.
Kẹ́nà mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n mọ ikú tó pa Mohbad. Wọ́n mọ bí Mohbad ṣe fi ayé sílẹ̀.
Yes, wọn ní.
Wow, àwọn àjẹ́ tó ti jẹ́ kọ́ṣí
Àǹtí mi Àṣàbí tó wà ní.
Don't love him.
Àṣàbí ṣó wà bí? Bàbá Mohbad, ìyá Mohbad,
Ẹ bó ṣe ń pariwo.
A wà pẹ̀lú yín mà.
Blessing, Àdúrà, Mọ́njọ́lá, àwọn mẹ́rin yẹn, wàláì, wọn lè fi ògùn wọn gbárí pé wọn mọ nǹkan tó ṣe Mohbad. Wọn bí wọn kú, they cannot say it.
Ẹ ṣé ọmọ yín ni ṣé bí yín ni?
Tẹ bá mú wọn déwájú òrìṣà, wọn bí wọn rẹ kọ́ búra.
Tó bá mọ̀ nǹkan tó pa Mohbad, ṣé ti ẹ̀yin lẹ bí? Ṣé ẹ̀yin lẹ ní sọmọ yín ni?
Tẹ bá mú wọn déwájú ọ̀tá Ọlọ́run alàyè, wọn bí wọn kú kọ́ búra.
Lẹ̀ ó sì dànù járe.
Tí wọ́n bá mú wọn lọ sáwọn, tó bá mú àwọn mẹ́rẹ̀ẹ̀rin lọ sórí òkè wípé ẹ wá búra níwájú Ọlọ́run Elédùmarè, Báìbù tẹ́ ń gbé yìí, ẹ wá fi gbárí pé ẹ mọ ikú tó pa Mohbad.
Ẹ ṣáà máa kígbe, wàá ṣáà máa kígbe.
Wọn bí wọn kú, wọn lè búra.
Igbe òṣì ló ń kígbe bí olòṣì.
Kí la wá ń sọ?
Òun àti Yomi.
Ṣọ́mọ ẹ ló kú ọ̀dẹ̀ yẹ kọ́mọ ẹ kú náà kó tó máa ṣòṣì.
These people know what happened to Mohbad.
Wèrè.
They are the ones frustrating justice for Mohbad. High level conspiracy. Mo ti máa ń sọ, Kid Boss, Kid Boss máa gbọ́, mo ti máa ń sọ wípé tí bàbá Mohbad bá ń wá justice, let me pick bàbá Mohbad, toró fi ń yé wa pé òun lòún wá justice, àbí jẹ́jẹ́ ká fi jíǹkì ẹ̀, torí ìyá Mohbad ti sọ ibi tó ń fara pẹ́, àbí? No problem. Ok, mo mú bàbá Mohbad, mo wá ń bi bàbá Mohbad, Jòsí, tó bá ń wá justice lóòótọ́, kí ló dé tó fa Àdúrà ní etí kó wọ lọ sí police station kó jẹ́wọ́ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀?
Torí pé torí pé Jòsí mọ̀ pé kò sẹ́ni tó pa ọmọ òun.
Pọ̀ ní because Joseph Alọ́ba ò lè bí mi lọ́mọ tó bá jù mí lọ, kò lè gbà ju 2 3 years lọ. Bọ̀dá ni màá pè, kódà mi ò lè pè ń daddy.
Crunch Queen, Crunch Queen. If Adura could come out and
Torí Jòsí mọ̀ pé wọn ọmọ ọ̀pọ̀ ọmọ òun kẹ́kọ̀ọ́ sì dànù.
Tó bá lóun rí Mohbad after 12 ní on the 11 Ṣóyè yín kan mọ̀ sọ tó sọ pé
Lóye tó ṣe ó fi ń tàn gbowó lọ́wọ́ yín. Ó dẹ̀ ti bú lọ́wọ́ báyìí.
Woman's feelings, wọ́n ti mọ kú tó pa Mohbad, àwọn náà accept ikú tó pa Mohbad, so kán máa fúnra wọn ní headache.
anybody tó bá sọ pé òun rí Mohbad after 11 ní on the after 12 ní on the 11, irọ́ ló ń pa. That's not enough for Baba to be fighting and saying
Ọmọ ìyá mi.
Àwọn eléyìí máa gọ̀.
mi ò gbà fẹ́.
Ọmọ ìyá mi Yomi, ọmọ Fábíyì, Ṣé o ti gbà ń sìn wípé
Ẹ kí ló fẹ́ kó pa wọ́n tí ò bá kí ń ṣàgọ̀? Àgọ̀ náà ló máa pa wọ́n.
Ló dá ẹ̀mí Mohbad légbodò. Mo tún bí ẹni question kan, ọmọ Fábíyì. Mo ní tí Joseph Alọ́ba bá ń wá justice, gbogbo yẹn máa tẹ́tí o, àtẹ̀yìntẹ̀ wà ní FIP tẹ́tí ganu. Tí Joseph Alọ́ba bá ń wá justice, Kẹ́hìndé George máa dá mi lóhùn, ṣèbó yẹ kó fa àdúrà ní etí? Àdúrà tó wà nínú ilé ìgbà tí wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀, ṣèbó yẹ kó fa lọ police station? Ẹ jọ̀ọ́, ṣó ṣe bẹ́ẹ̀? Ẹ máa dá mi lóhùn náà, ẹ má jàjà o, ẹ máa dá mi lóhùn náà.
Not at all, ma. No, ma.
Ẹ jọ̀ọ́, ṣé Joseph Alọ́ba fa àdúrà?
No, ma.
Oh God, ṣé Joseph Alọ́ba wọ́ àdúrà lọ sí police station?
Ó yẹ kó fokùn sí lọ́rùn ni.
Darosha tó jẹ́ ọmọ ìyá bàbá sí ìyá Mohbad, ṣé ìyá Mohbad ṣó fa àbúrò ẹ̀ létí? Ṣó wọ́n lọ sí police station?
Ó yẹ kó fokùn sí
Tí mo bá sọ wípé high level conspiracy nínú family ẹ̀ ló pa Mohbad.
No, the point is, ẹ wo bí Wàá létí tẹ̀ ń sọ yẹn, àwọn kò ní yí àwọn èèyàn. You have gbà tẹ́ ẹ̀ bá ní owó, tẹ́ ẹ̀ ní lọ́ọ̀yà lẹ́nu sọ pé okay, you don't know what to do. If your son could claim that Mohbad died on the 11th
Àwọn wèrè. Your son.
and kò sọ ohun tó fà á tó fi kú, nọ́ọ̀sì wọ́n dẹ̀ fi pé nọ́ọ̀sì treat Mohbad on the 12th.
Báwo làwọn Ìgbà wọn ṣe show tó ń play.
It is easy for your lawyer that the public have helped you with to sue, to petition Àdúrà.
Àwọn wèrè.
Please power.
The question tẹ́ máa bèrè ni pé
Human feelings, ṣé Yomi tó ti sákò lọ́dọ̀ láti ni?
You are going far. Má ti gbé ti lọ́ọ̀yà sí. Ọlọ́run má jẹ́ kí.
Màá kí lẹ sọ mà.
Mo ní ṣé Yomi tó ti sákò lọ́dọ̀ láti ni?
Yomi ò sí lọ́dọ̀ láti. Yomi kẹ̀.
Ah, owó ti tán bẹ̀ yẹn.
Tó dáwó ń bẹ̀ mọ́.
Ẹ̀tọ́
Àwọn kan ṣì ló máa dáwó tó kù sí.
Ẹ àwọn crush àti Monjọlá, àwọn yẹn ló rèé lọ́dọ̀ Yomi.
Ah, torí mo rí pé mi gbóhùn ẹ̀ lọ́dọ̀ láti lẹ́nu ọjọ́ mẹ́ta, ibi tí mo ti ń gbóhùn ẹ̀ lélẹ̀.
Burú. Ẹ jẹ́ ká fi ti ọmọlúwàbí ṣe. Òbí tó ń wá justice gangan kò ní ìdá ti fa lọ́ọ̀yà, kò ní ìdá ti gbé lọ́ọ̀yà kalẹ̀ kó tó mú ọmọ tó wà nulẹ̀, kó tó mú lọ police station.
Ojú àwọn ojú àwọn yẹn
Kí lẹ̀ ń sọ gan lẹ́nu? Ẹ má gbé lọ́ọ̀yà wọlé rárá. Ọmọ ìyá méjì, ìkan wà nínú ilé, wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀, bàbá ò sí ńbẹ̀, ìyá ò sí ńbẹ̀. Ó yẹ kí wọ́n mú ìtọ́ wà nínú ilé kọ́ ni wàá jẹ́wọ́ bó fẹ́ bó kọ̀. Wọ́n á wọ́ lọ police station. Lọ́ọ̀yà ò ní ìdá tí wà ńbẹ̀. Ẹ má mú lọ́ọ̀yà wọlé rárá rárá. Ẹ jẹ́ ká fi tọmọlúàbí ṣe.
Tó bá jọmọ tó bá jọmọ tí ní bẹ́ẹ̀ ṣe máa ṣe fún
Same father, same mother, same siblings. They killed your elder brother. You are in the house. Àwa sọ̀rọ̀.
Bàbá gan yẹ kó ya wèrè sí ìgboro ni.
Ajá mọ́.
Àṣàbí á sọ fọmọ yẹn pé wọn bí ẹ kú wàá sọ̀rọ̀. Lọ́ọ̀yà bíi ti báwo? Á sì ìdí àdúrà, á gbé sínú márúwá, á gbé sínú márúwá, wọn á
Human feelings,
Kí lẹ sọ mà?
You see, this kind of people tó ń pariwo bí olòṣì, àwọn làwọn ọmọ wọn máa ṣe nǹkan tó yẹ pé ẹyẹ kan ò ní gbọ́.
Wọ́n á fọwọ́ bò.
À ń sọ pé Jòsí ò dáa, Jòsí ò dáa. Ṣé Jòsí máa lajú ẹ̀ lẹ́ẹ̀kọ́ mọ̀ ẹ́ ṣẹ̀wọ̀n lójú ẹ̀mí ẹ̀ ni? Josie can be saying all sorts pé bọ́jọ́ ọmọ òun ló wà ní bó ṣe kẹ́, ṣé ó máa lajú ẹ̀ lẹ̀? Gbogbo wọn sọ̀rọ̀ bí ẹni bí olórí burúkú. Àwọn ọlọ́mọ̀ tán. Gbogbo kọjá kọ́ mọ̀ pé gbogbo ariwo tó ń pa is just for social media. Kọjá mọ̀ pé
Kudu, that's not the case, ma.
Ma, good morning, ma.
Ṣé mo ní that's, ẹ káàárọ̀, that's not the case. Kí ni bàbá Mohbad fẹ́ máa dúrà lọ police station fún? Because ó ti sọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀, kò yẹ bí a kò sọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀, but for the fact pé kò tí ì sọ pé Wùmí olópa yẹn ni wàhálà àwọn báyìí, ó yẹ kó mú un lọ, kó lọ sọ pé, "Ah, Wùmí ló pa ẹ̀gbọ́n mi o," ẹ̀hẹ́n, ọmọ àwà please.
Mọ́mí ọmọ mi, Jòsí ò lè má dúrà lọ police station because Jòsí gan mọ̀, ó mọ̀ òótọ́. Ó mọ̀ pé kò sẹ́ni tó pọ̀ ọmọ
Wọ́n náà ni mò ń sọ wípé nǹkan tí mò ń sọ náà nìyẹn, wípé kí ló fẹ́ mú lọ fún police station fún, pé kò lè mú lọ.
Olóbùkún ni wọ́n. Ó jẹ́ ń leṣan ẹ̀ ń leṣan ẹ̀ ń leṣan lórí òkú olókùú.
Ó mọ̀ pé
Kí ló dé?
Gbélé tó kàn ṣe, ó kàn fi ń dógò wọn.
Ọjọ́ sọ fún BP is really o, and I believe this idiot speaking is well over 50.
Ó dẹ̀ lóun ní PhD tó fẹ́ fún
Go PH mu ni. Kò sí Ngozi.
Ngozi, Ngozi ẹlẹ́kẹ̀ puff puff.
Orí ẹ̀rọ dàbí.
Olórí kẹ́ǹdì.
Ah, kí ló dé?
Orí tó fi jara lọ.
Mi mọ̀ bóyá PhD tiẹ̀ gbà tó ń ṣe gbogbo àwọn project and everything, kò ronú sáwọn nǹkan tó ń kọ́, ó kàn ń kọ́, àbí bóyá wọ́n dẹ̀ bá kọ́ ni. Ó ga o.
Ọmọ ní PhD kó máa ronú báyìí. Ah,
I'm telling you.
Ó awkward ni o.
Ah, oh, ẹ jẹ́ máa béèrè àníyàn lọ o.
Wọn dé police station, lọ́ọ̀yà ti báwo? Ta ló sọ̀rọ̀ lọ́ọ̀yà?
King White kan wá, King White kan wá rá gàgà bò. Mo tún wá bá yín ẹ̀pù yín.
Ẹ wá mú kiri.
Mo tún mú yẹn kúrò bẹ́ẹ̀.
Àǹtí Àṣàbí.
Ẹ̀mí yẹn lẹ tún condemn.
Wọ́n ní Wọ́n ní table
Exactly. Now you understand why I'm saying this family is 100% complicit. You know what happened to Mohbad? Now, nígbà tí wọ́n bá block ọ̀nà justice, how do you get justice for Mohbad? Family yẹn gangan ló wà nídìí ẹ̀.
Ìyá Mohbad gan ti sọ pé kán kó gbogbo àwọn ìyá Mohbad ti ní kán kó gbogbo
Bàbá Mohbad gangan ní eku ẹ̀dá. Bàbá bàbá Mohbad gangan ní kòkòrò tó ń jẹ́ for justice for Mohbad.
Ẹ mú dáadáa.
Bàbá Mohbad gangan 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 ni, torí ojú méjì ni bàbá Mohbad ń ṣe.
Ẹ fà lẹ́pọ̀.
Ṣé bóun ló sin ọmọ ẹ̀? Ó kẹ́ jẹ́ kí n tún já yín tán. Bàbá Mohbad débẹ̀ àbí? Ó lóun gba kitchen wọlé, òun lọ sókè, òun rẹ́jẹ̀. Kì í ṣe ẹ̀jẹ̀ ẹran o. Ó mọ̀ pé ẹ̀jẹ̀ ọmọ tóun bí ni. Kí ni bàbá Mohbad máa fọ̀? Ó ní wọ́n gbọ́dọ̀ sin ọmọ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣebí nǹkan tí lọ́ọ̀yà sọ fún ní mọ́ coroner nìyẹn. Ní bàbá Mohbad wà bẹ̀. Tó dá ọmọ lẹ́nu. Orí ẹ̀jẹ̀ ọmọ ẹ̀ lókè. The only thing that came to your mind, ọmọ tó wá kọrin lẹ́yìn kúlé ẹ kò tí pé 48 hours. Àṣàbí ṣó sí ń bí ni?
Ó wà ń bí.
Ọmọ tó wá kọrin lẹ́yìn kò lè lé ẹ kò tí ì pé 24, 48 hours. Wọ́n sọ fún yín pé ó ti kú. Ó dé ilé, orí ẹ̀jẹ̀. The only thing that came to your mind is that wọ́n gbọ́dọ̀ sí lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ fà á lẹ́pọ̀.
Ah, Joseph Aloba.
No, ẹ̀yẹn Crunch queen, crunch queen.
Hey God.
Kó tó di pé wọ́n tiẹ̀ sí lẹ́sẹ̀kẹsẹ̀, tó bá pa mí ní ọmọ, Ọlọ́run ní jẹ́ kí n rí. Mo wá lọ sí police station aláàkọ́, wọn fún mi l'audience. Ṣé mo yẹ police station tí máa para?
Àmì lórúkọ Jésù.
Ṣé mo yẹ police station tí mo gbọ́dọ̀ para tó gbọ́? Meanwhile, so possible kọ́ tẹ̀ máa dà mí lóhùn? Nàìjíríà ò tiẹ̀ tí worse the stage yẹn.
Mr.
Torí pé kò sí bó ṣe fẹ́ rí.
Mr. Fabiyi, you are going far.
Ẹ bá wa já
You are going far. Àní mo sọ wípé bàbá rí ẹ̀jẹ̀ lókè. Ṣé kò ti fi hàn wípé wọ́n pa ọmọ yìí ni? The only thing that came to Baba's mind is that wọ́n gbọ́dọ̀ sí lẹ́sẹ̀kẹsẹ̀. Are you people not paying attention?
Àní ẹ fà á lẹ́pọ̀.
Ayé wa sẹ́, we know the meaning.
Hey!
Àní wọ́n lọ ṣe meeting àti meeting after meeting.
Ẹ fa jòsí lẹ́pọ̀.
Gbogbo yẹn là ń sọ fáwọn èèyàn tí wọn ò fẹ́
Ọmọ ìyá mi, ó yé mi.
Ẹ fa jòsí lẹ́pọ̀.
ká sọ.
Ẹ fà
Àwọn bá condemn bàbá. It could be a mistake. It could be that they force the baba into it.
Ẹjọ́, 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 we are condemning Baba's action. I don't care what anybody says. I am not afraid to say it. Èmi ò pẹ́ ọ̀rọ̀.
Of course.
Justice ní
Of course.
Èmi ò pẹ́ ọ̀rọ̀, Mr. Fabiyi, ẹjọ́, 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 ẹjọ́. Wọ́n rò pé kí ni? Èmi ń condemn baba for that action. Orí ẹ̀jẹ̀ lókè. The only thing tó wá sẹ́nu ẹni pé wọ́n gbọ́dọ̀ sí ẹjọ́, irú bàbá wo nìyẹn?
Ẹ fẹ́ lọ gba Ẹ fẹ́ lọ gba police report láti lọ sí.
Ó yẹ ká béèrè pé irú bàbá wo nìyẹn?
Because asking for report
Ó yẹ ká béèrè pé irú bàbá wo ni?
Wo la lọ́ba ń jà fún?
Cross queen. Tí o bá lọ report wọ́n pa ọmọ ẹ.
I am not afraid to blame Baba Mohbad. Afraid for what? Jòsí Alọ́ba, orí ẹ̀jẹ̀ Mr.
Ẹ máa gbọ́dọ̀
Fabi, ẹ farabalẹ̀, ẹjọ́, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí tí n bá sọ pé ẹ you can talk. Mo bẹ̀ yín ni. Orí ẹ̀jẹ̀ ọmọ ẹ lókè kì í ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́, kì í ṣe ẹ̀jẹ̀ àgùntàn, kì í ṣe ẹ̀jẹ̀ adìyẹ. Orí ẹ̀jẹ̀ ọmọ ẹ lókè. Ọmọ tó wá kọrin kò tí tó 2 days ago. The only thing that came out of your mouth, according to the lawyer, Lawyer Fagade, is that a gbọ́dọ̀ sin ọmọ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Lawyer Fagade.
Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ kọrin kò tí ì pọ̀jọ́ 2.
Wọ́n á gborúkọ
Ó yẹ ká béèrè wípé irú bàbá wo ni Joseph Aloba?
Báwo ló ṣe Báwo ló very justice?
Ó yẹ ká béèrè. I am not afraid. Ó yẹ ká béèrè. You know you are talking, Fábíyì. Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ, ó ṣẹ̀ṣẹ̀ ń lọ sí tí mo fẹ́ gbé ẹgbàá ni. Ó ṣẹ̀ṣẹ̀ ń lọ sí tí mo fẹ́ gbé.
Ẹ mi ò ní lọ bẹ́ẹ̀.
Bàbá ti sí ọmọ ẹ. Àṣàbí, are you not listening? Bàbá ti sí ọmọ.
Yes ma, bẹ́ẹ̀ ni.
Public ló mú Mohbad.
Ẹ̀dẹ̀ bá wa fún kọ́ṣípù ní.
Bàbá ti sí ọmọ, ó ti rẹ. Ẹ lọ wo slab tó gbé sórí sàárè Mohbad. Ẹ mọ̀ pé báwọn fẹ́ ṣe jẹ́ kí ni. Wọ́n ti cement ẹ.
Kò dẹ́ mi ò dẹ̀ ní ṣe
Wọ́n rẹ pa ni.
Mi ò ní ṣe pẹ̀lú Wùmí, kò ní ṣe pẹ̀lú.
Wọ́n rẹ pa ni.
Ẹ máa ṣe tẹ̀sán pé èèyàn ti ṣe pẹ̀lú Wùmí.
Wọ́n rẹ pa ni.
Ẹ ṣe o.
Wúmi, mo bẹ́ẹ̀ yọ ọ́.
Sọ wípé rárá, a fẹ́ mọ ikú tó pa Mohbad. Ìgbà tí public, ẹni sùúrù, ẹ farabalẹ̀. Ìgbà tí public yarí ni Joseph Aloba find the voice here fún wá justice. He never shouted for justice from the beginning. He never. Ẹ padà sáwọn fídíò tí bàbá ṣe, tí Joseph Aloba ṣe. Owó, owó, owó kò tọ́jú mi ni, ẹ wọlé tí mò ń gbé ni bàbá ń pariwo. Kò ever sọ wípé mo fẹ́ mẹ́ni tó pọn mọ́ mi. Kò ever sọ bẹ́ẹ̀. Public ló yarí. Public ló yarí.
Ẹ bá wa power tap mọ́ o.
Public ló yarí.
Àwọn náà
So when I say high level conspiracy, àpájọpọ̀ ọwọ́ ló ṣe Mohbad. Ṣebí à ń pariwo ẹ̀wù mi ju nǹkan sí. Ìgbà tá a gbọ́ wípé Blessing ju nǹkan sí ńkọ́, kí ni Joseph Aloba sọ? Ó kọ́kọ́ ní Photoshop. Ìgbà tí a ló sọ fún ó ní wọ́n ju kọ̀ọ̀kan. The same Joseph Aloba.
Wùnmí sọ pé tóun bá sọ nǹkan tí Joseph Aloba ṣe, a máa sọ kó pa ni.
Ẹ̀hẹ́.
Ẹ jọ wọ́n nígbà tí wọ́n arrest nurse, ìgbà tí wọ́n ṣì ń gbé
Wùmí náà lẹ́ ọ̀rọ̀ Wùmí náà lẹ́ ń padà sí.
They will forever quote her on that On that statement.
narrative nurse yẹn kiri, àbí? Tí wọ́n sọ wípé òun ló gún Mohbad pa.
Tó bá yá kókò wọn lọ jù bẹ́ẹ̀ kó ní
Tí wọ́n fi tí nurse wà ní 3 months àtìmọ́lé pẹ̀lú Spending àti Prime Boy. Bàbá ò máa lọ síbẹ̀ rí. Wọ́n máa lọ wo nọ́ọ̀sì wá justice. Bàbá ò máa lọ wo nọ́ọ̀sì fún ẹ. Ẹ̀yin èyí, mo fẹ́ jẹ́ kí ṣe èmi mọ̀ pé iye most of you ti ṣí. Gbogbo alámọ̀ wípé Joseph Aloba is not 100% looking for justice. He's not. Irọ́ ló ń pa. He is not sincere because tí Joseph Aloba bá wá justice, kò ní máa kọ orin, kò ní máa kọ orin fáwọn tó ń wá justice, orin ọ̀tẹ̀. Kò ní máa kọ orin, kò ní la ẹnu ẹ̀ kó máa kọrin ọ̀tẹ̀.
Joseph Aloba is after the property.
Tí Joseph Aloba bá ń wá justice, ẹ farabalẹ̀ àti Àṣàbí mi, ṣé ẹ rántí wípé GoFundMe, mo kiri GoFundMe bíi gálà.
Ṣe bá sọ fún yín.
That song pain them. Aya.
Ẹ bá sọ fún yín. Ẹ ò
Mo
ẹ pàrì pàrì pàrì.
Ẹ bá mi sọ kọ́bí yìí mi ò parọ́.
Pure water rè, pure
Ẹ bá mi sọ fún wọn.
Gálà.
Mo kiri go
Ah, Ọlọ́run
platform GoFundMe, mo lọ
Ọlọ́run ọkọ̀ òpó mo máa ṣe.
Márùn-ún.
One screen.
Mo
Àtọ̀dọ̀ wọn ló ti ń ṣe bẹ́ẹ̀ o.
Kiri GoFundMe bí gálà.
Mọ́mí Lighton. Rí ẹ̀ jù.
Baba is not looking for justice, he's looking for
Àwọn èèyàn ò fẹ́ dáwọ́.
Ìdá. Ojú yín ṣe máa
Kò sí ọ̀rọ̀, kódà mo sọ̀rọ̀.
Ojú yín á máa là díẹ̀díẹ̀.
Crunch Queen Alọ́ba, mo ní.
Crunch Queen, kí ló dé tó ṣèjì orúkọ ẹ kúrò lálọ́ba?
Crunch Queen Alọ́ba.
Kí ló dé tó ṣèjì orúkọ ẹ kúrò lálọ́ba? Crunchy slave.
Olórí burúkú ni Joseph Alọ́ba. Mo kiri GoFundMe. Mo bẹ̀rẹ̀ láti GoFundMe when it was 3,000 plus, àwọn èèyàn ò dáwó. Ìgbà tó di 15,000 plus, nọ́dà group mi rú, mo ló tiẹ̀ da, I am no longer accountable. Mo dẹ̀ ṣe fídíò accountability, ẹ lọ mú Fámúyìwá Ayọ̀délé, mo dẹ̀ yọra mi kúrò ńbẹ̀, but I'm still justice for Mohbad. Ẹ jọ, at the end of the day, $28,600 ló wà lórí go. Joseph Aloba, you are a trustee, kí lẹ fi ṣe?
Wọ́n ti fi
Joseph Aloba, you are a trustee pẹ̀lú Bukky Jesse, pẹ̀lú Fámúyìwá Ayọ̀délé, orúkọ yín sì wà ń bẹ̀ dọ́là. Kí lẹ fi $28,600 ṣe? Ẹni tó bá bọ mass, ẹ bá mi multiply ẹ by ₦1,600. Mo fẹ́ mọ figure yẹn now.
Nígbà tí owó tẹ̀ tí wàá gara ẹ̀.
$28,600, ẹ bá mi ṣí pẹ̀lú ₦1,600. Commenters, ẹ máa bá mi fi figure yẹn sí. That is the naira value. Kò tí ì mọ owó Access Bank o, which is for justice for Mohbad. Ẹbí Joseph Aloba, kí ló fowó ṣe? Private investigator ẹ gbà, autopsy ẹ ṣe yìí tẹ ṣe gan, Olúwọlé autopsy ni.
Josie.
Sanshitu nìkan lẹ sanwó fún tó lòun máa gba 10 million. Gbogbo sórí ìta gbọ̀ngàn, ẹ̀yin náà lẹ sọ wípé 9 million lẹ sọ fún tẹ lọ sọ níwájú QH Radio, ẹni 9 million lẹ san. Ta ló gba 1 million lórí ẹ̀? At the end of the day, Joseph Aloba, ẹ máa rí accountability ṣe. Kí lẹ fi sọ fún public tó dáwó sí ẹ lápò? Ìwọ tó mú nínú gọ́tà, tó mú nínú ìdọ̀tí, tá a wá wọ suit fún. Èmi gbọ́ pẹ̀lú àwọn tó wọ suit fún torí mo dáwó. Ó jẹ́ epo mi, ó jẹ́ iyọ̀ mi. Ó jẹ́ epo mi, ó jẹ́ iyọ̀ mi. So gbogbo orin ọ̀tẹ̀ tó bá ń kọ, orí ẹ̀ ló máa dàlé. Joseph Aloba, inú gọ́tà ní public ti mú ẹ.
Ààrẹ.
Kò sẹ́ni tó mọ̀ yálà yá ẹ ìgbà tí Mohbad wà láyé, kò sẹ́ni tó mọ̀ ẹ́.
Ààrẹ.
You became famous when Mohbad died.
Ìgbà tó ẹ̀dẹ̀ mọ̀ yálà yẹ ẹ̀ ṣe jáwọ́ nù ọ̀rọ̀ ẹ̀.
High level conspiracy is coming from Mohbad's family. They are not interested. So my question is, when none of his colleagues is even
Bóyá tipátipá ló fi ń wá justice.
When his family members are also not interested, so what do you want the public to do?
Àwọn olòṣì.
What do you want the public to do? Me, I am making this submission from pain in my heart.
Oh,
Ẹ jẹ́ kó lọ sí Mohbad. Tí wọ́n bá sin Mohbad, ẹ̀sùn ake.
Pain yẹn ló máa pa
Tí wọ́n bá sin Mohbad, Mohbad á jà fúnra ẹ̀, á gba ẹ̀san lọ́wọ́ gbogbo wọn.
Àtàwọn tó iṣẹ́ yẹn burúkú, àtàwọn tó mọ̀ òótọ́ tó ń parọ́, àtàwọn ìjọba tó mọ̀ òótọ́ tí wọ́n fẹ́ ṣiṣẹ́, ẹ̀sùn ake. I will say my submission one more time. Ẹ jẹ́ kí wọ́n lọ sí Mohbad. It's painful. Bí mo ṣe ń sọ, ọgbẹ́ inú ló jẹ́ fún mi, but it's about time. Public àti try 19 months, àti náwó àti nọ́ra, gbogbo ìgbésẹ̀ tá à ń gbé, family yẹn ń dàrú ni, abẹ́lẹ̀ náà ti ń dàrú. Ẹ jẹ́ kí wọ́n lọ sí Mohbad. Ẹ̀sùn ake, wọn ò jẹ́ lọ. Ẹ submission tó make is in favour of Wunmi. I don't give a damn.
Òun ké July 11 olóṣù.
Ẹ jẹ́ kí wọ́n sin Mohbad. Àti gbìyànjú àti public ó mọ̀ wípé Yomi ti try, Mòwúnjọlá ti try, Tẹ́ni ti try, Supreme ti try, gbogbo wa ti Sami Jojo. Ó mọ̀ Mohbad wọn bí ba ṣe ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kí wọ́n lọ sin Mohbad. Ẹ jẹ́ kí Mohbad wọlé. Ẹ jẹ́ kí wọ́n lọ sí. Ẹ jẹ́ kí wọ́n lọ sí. Kò dá investigation dúró. Tó bá dẹ̀ ṣe investigation, karma, karma, karma is a bitch. Wọn ò jẹ́ lọ. Ẹ lọ, ẹ jẹ́ kó sin Mohbad. Is a painful conclusion, but it's a reality. Conspiracy tó wà nílẹ̀, ogun ìdílé, ó le láti ṣe.
Kò di justice lọ́wọ́ wọ́n sì Mohbad ò di justice lọ́wọ́.
Ogun ìdílé òun náà ni mò ń sọ, kò dí justice lọ́wọ́, kò dẹ̀ dí investigation lọ́wọ́.
Àwọn òṣìṣẹ́ tó ń fi àṣẹ DNA.
Ẹnì kan lọ sin Mohbad. Ẹ jẹ́ kí Mohbad wọlé, á jà fúnra ẹ̀. I yield the mic.
Mohbad ti ó ti jà fúnra evidence tó máa fi rí justice, wọ́n ti tì jáde. Ọmọ ìyá ẹ̀ ti tì jáde. Àwọn ọlọ́pàá tó wà lórí wọn, wọ́n máa ṣiṣẹ́ yìí tó ọlọ́pàá náà ló máa pa, wọ́n máa mú jáde.
Àṣùlù.
Ọkọ jáde fúnra yìí.
Wèrè ni wọ́n ń
Ó rí wọn ni ẹni tó rí 3 seconds tó bá padà release 10 minutes.
Where are you going to? Eh?
Ìyá mi, ẹ má fọ.
Mummy Crunchy Queen, kí lẹ máa sọ ń pa àwọn ọlọ́pàá mà?
Come inside. Come inside.
Àwọn ọlọ́pàá wa, Mummy Crunchy Queen.
Thank you. That is let me talk about the police. Let me talk about the police.
Yeah,
You see the examples I made, eh? Example one, two, three, four.
It's locked. It's locked.
Ọmọ Àtibá, àǹtí mi. Ṣebí the same police náà ló unravel ẹ̀.
It's locked. Come and
Ṣá máa sọ wípé police wò ní evidence lórí ọ̀rọ̀ Mohbad ni? They have evidence now.
Come and have your seat. It's locked. That's lock. Lock.
The reason why
Yes, that's lock. Come and have your seat.
the police are not acting on Mohbad's case is beyond anybody's imagination.
It's locked already.
It's beyond our imagination.
Yeah, it's locked.
That's why I asked the first question. Why is Mohbad's case?
Come and have your seat.
Police has the evidence. Wùmí wà nulẹ̀, Àdúrà wà nulẹ̀, Darosha wà nulẹ̀, Spending wà nulẹ̀, lifestyle wà nulẹ̀. Èwo nínú wọn náà ti arrest?
Darosha, èwo ló wà nù Àǹtí ọ̀dẹ̀.
Ẹ dáhùn náà. Èwo nínú wọn náà ti arrest? Ṣùgbọ́n nígbà tó di case Ajumogobia, wọ́n arrest. Ìgbà tó dé case Debbie Ọlákúnbi, wọ́n arrest. Ìgbà tó dé case Christiana Ìdòwú, wọ́n kó àwọn tó pa.
Èwo ló wà nulẹ̀?
Ìgbà tó dé case Mojísọ́lá Àwésù, wọ́n kó wọn. Ẹ jọ̀ọ́, kí ló ṣe ti Mohbad? Kí ló ṣe ti Mohbad tí wọ́n rí Wùmí gbé?
Àwọn tí wèrè yìí dárúkọ, ṣé public dáwó fún wọn?
Kí ló ṣe ti Mohbad tí wọ́n rí Àdúrà arrest dèní?
Kí n la pẹpẹrẹ mú ẹ ló ṣe
Lórí IG post ẹ̀, ó lóun lòun embalm pẹ̀lú evidence. Ó gbé síbẹ̀, wọn máa ṣe kankan fún Darosha.
Fún yín lésì, Crunch Queen. Crunch Queen, do I tell you the truth? Ṣé sọ nǹkan tó fà yẹn fún yín? Ohun tí majority yín ti stand on ni.
Ẹ bá wa power tap o.
Because you all believe that in this kind of a case, the only person tí ọ̀rọ̀ kàn, àwọn ló bímọ wọn, àwọn ló bímọ wọn.
Aṣọ 25K látàárọ̀.
The same mindset tẹ́yìn náà ní some police officers have.
Àti lọ bí 1 hour
They are not professional police officers.
Please, let's power tap, ẹ jọ̀ọ́.
They are not looking for justice. They do police job with sentiment and unreasonable position outside the law.
Please power tap, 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 tap on your screen, please.
That is why people can go about on this same social media. Ẹni tí kìíní kan gùrẹ́sì tó ṣẹnu bí nǹkan tí ò da yẹn. A máa ṣe ìjọba ẹ̀kú, òun lọ́mọ ẹ̀kú. Nígbà táwọn àgbàlagbà, adults and members of the voting public, tó ń sọ̀rọ̀ nípa homicide, tó ń mú story òun lọ́mọ ẹ̀kú sínú story. Ó lè jẹ́ ẹni tó ń kéjù gan nínú àwọn tó wà lára ǹdẹ̀nútọ̀ yẹn, ó lè jẹ́ òun ló pa. To get the truth out, you must not give anybody any leeway, because ó lè jẹ́ ẹni tó wà bẹ́ẹ̀ ló ràn wọ́n, ó lè jẹ́ ìyàwó tó ń kéjù, òun ló ràn kọ́ lọ́pọ̀ kóhun. And that is why in a homicide case, when you look at people that surround the person tó bá kú, ẹ ní máa bẹ̀rẹ̀ sí wá title tó máa jẹ́ kẹ́ máa wá sympathy and unnecessary empathy. Homicide la pè, torí kò ń ṣàtìta lọ ti wá pa, àárín àwọn tó wà nílé náà ló pa. At the end of the day, nígbà táwọn tó yẹ kọ́ bíbí kó yẹ kó jẹ́ pé complainant.
Ẹ jẹ́ ká gbé likes ẹ̀wọ̀n 50K. Ẹ.